Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dára. A dúpẹ́ nítorí pé ẹ tún fún wa ní wákàtí tí à ń pè ní wákàtí àdúrà. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. Mo gbàdúrà pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ire, tí ẹ̀ ń wá ayọ̀, tí ẹ̀ ń wá ìbùkún, tí ẹ̀ ń wá ẹ̀rí, tí ẹ̀ ń wá ìgbéga, ó yá, ẹ lọ gbà lórúkọ Jésù. Tàbá rí ìdèkidè tí wọ́n fi de ọmọ yín, tí wọ́n fi de iṣẹ́ yín, tí wọ́n fi de ayé yín, mo pa láṣẹ, ìdè náà kó já lórúkọ Jésù. Gbogbo ìdè àìsàn, ìdè pọ́njú àti ìdè òṣì, ìdè ojú kan àti ìdè ìrìnmọ́lẹ̀, gbogbo ìdè burúkú yìí, Olúwa já dànù lórúkọ Jésù. Mo wá gbàdúrà pé kí Olúwa àlùyọ kó wọnú ayé yín, kó jẹ́ kẹ́ ẹ làlùyọ, kó jẹ́ kẹ́ ẹ gòkè, kó jẹ́ kẹ́ ẹ jánà, kó jẹ́ kẹ́ ẹ jẹ́yàn. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àmì àǹbọ́nú ayé ẹnikẹ́ni tó ń wo ètò yìí, Ọlọ́run parẹ́ lórúkọ Jésù. Àmì kórìíra, Olúwa parẹ́. Ọ̀rọ̀ yín ó dayọ̀, ọ̀rọ̀ yín ó dìbùkún lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ gbàdúrà pé bí ẹ ti ń wo ètò yìí, tí ẹ̀ ń bá mi ń share rẹ̀, tí ẹ dẹ̀ ń subscribe, tẹ́ ń tẹ love, gbogbo yín pátá lẹ́ẹ̀ di aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube, ó ní péjì ẹ̀ Wòlíì Reuben Àìkọrẹ. Mo wá fẹ́ kí ẹ máa bá mi subscribe síbẹ̀, kí ẹ dẹ̀ máa tẹ like, kí ẹ dẹ̀ máa follow. Bí ẹ ṣe ń ṣe eléyìí, ìrànlọ́wọ́ látòkè wá yóò dìde sí yín. Wákàtí àdúrà ni a wà. Ìwọ dẹ̀ ni ẹni náà tí mò ń bá wí tí ọ̀rọ̀ rẹ jẹ mọ́ àdúrà. Ìwọ lẹni náà tí mò ń bá wí tí ọ̀rọ̀ rẹ tó ń fẹ́ àtúnṣe, ó ń fẹ́ ìgbéga, ó ń fẹ́ ìlọsíwájú, ó ń fẹ́ ìgbésókè. Gbogbo ọwọ́ ìfàsẹ́yìn tí ń bọ́ ọjà lónìí, ọwọ́ yẹn gbẹ sọnù. Ọwọ́ ìpọ́njú àti ọwọ́ òṣì tí wọ́n dàbò orí rẹ, tán dàbò ayọ̀ rẹ, Olúwa ká ọwọ́ náà kúrò. Ah, arákùnrin, arábìnrin, ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin bàbá, ẹ tẹ́tí sílẹ̀. Wákàtí àdúrà la wà. Gbogbo ohun tí ayé fi ń jẹ ọ́ níyà lónìí, òpin dé bá lórúkọ Jésù. Máa tẹ àmì, máa tẹ bó ṣe ń ṣàmì ẹ, máa tẹ bó ṣe ń wò, máa tẹ, máa tẹ like, máa kẹ́ẹ̀dẹ̀ máa follow. Olúwa ó fi àánú àtọ́jú rẹ̀ yóò fi wá ẹ rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ìgbéga, wákàtí àdúrà la wà yìí o. Ẹ̀yin tẹ́ ń fẹ́ ìyanu, wákàtí àdúrà la wà yìí o. Ẹ̀yin tẹ́ ń fẹ́ ìṣeré, wákàtí àdúrà la wà yìí. Ẹ̀yin tẹ́ ń fẹ́ kí ọ̀rọ̀ yín kó dayọ̀, kọ́rọ̀ ọmọ yín ó dayọ̀, wákàtí àdúrà la wà yìí. Ó lè rí tí ẹ ṣe léni o, ọ̀rọ̀ yìí lè dayọ̀ lónìí o. Wákàtí àdúrà, má fi ṣeré, má fi ṣeré. Kó máa jọ́ rẹ̀ ní gbogbo ọjọ́ mẹ́jọ, ọjọ́ mẹ́jọ. Má fi ṣeré. Olúwa dẹ̀ dá sọ́rọ̀ rẹ, yóò fi àánú, yóò fi àdúrà, Olúwa ó fi yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo ibi tí ọ̀tá tó dìde ogun sí, Olúwa yóò bá sí ọ̀tá jẹ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo eléyìí tí a fẹ́ wò nínú ọ̀sẹ̀ yìí, wákàtí àdúrà. Ẹ jẹ́ ká wo orin Dáfídì 25. Orin Dáfídì orí 25. Orin Dáfídì orí 25, ìyẹn wo ẹsẹ̀ 14. Orin Dáfídì 25:14. Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀. Àwọn tó ń gbàdúrà sí Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ bẹ̀rù Olúwa. Àwọn tó ń bẹ̀rù Olúwa, wọ́n gbọ́dọ̀ gbàdúrà. Nígbà tí a bá ń sọ nípa àdúrà, agbára ń bẹ nínú àdúrà, àánú ń bẹ nínú àdúrà, ògo ń bẹ nínú àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ pé mo ti gbàdúrà, ó dàbí ẹni pàdúrà mi ò gbà. Irọ́ ni, àdúrà rẹ gbà. O ò tí ì gba ẹ̀dẹ́ àdínkùríta àṣeyọrí ni o. Ọ̀pọ̀ èèyàn náà ń gbàdúrà, ṣùgbọ́n tán bá ti gbà díẹ̀, á rẹ̀ wọ́n díẹ̀. Tán bá ti gbà díẹ̀, wọ́n á jáwọ́ díẹ̀. Tán bá ti gbà díẹ̀, wọn ò tún ní gbà mọ́. Ó dìgbọ́ bá gbàdúrà dé ìkóríta àṣeyọrí kí gbogbo èèyàn tó lè kí ọ pé òkú iṣẹ́, òkú oríire. Ẹ̀yin tí ẹ̀ ń gbàdúrà, tẹ́ ń rúpàdúrà yín ọgbà, àdúrà yín máa gbà. Àwọn èèyàn ò kí ń kú oríire. Ìgbà tuntun àti ìgbà ayọ̀ yóò wọlé tọ̀ yín. Ojú rere àti àánú ẹ rí gba. Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Ǹjẹ́ o bẹ̀rù Olúwa?
Bó o ṣe jáládùá tó, ǹjọ́ bẹ̀rù Olúwa? Ǹjẹ́ òye Ọlọ́run yé ọ bí? Ǹjẹ́ o mọ agbára rẹ̀? Àwọn kan máa ń gbàdúrà nínú ìbínú, àwọn kan máa ń gbàdúrà nínú ìjà, àwọn kan máa ń gbàdúrà nínú ìrunú. Ṣùgbọ́n gbogbo eléyìí kì í jẹ́ kádùá gbà. Nígbàkigbà tá a bá fẹ́ gbàdúrà, á ṣe ọkàn wa payá, á wà bí ẹni tó ní ròbìnújẹ́, gẹ́gẹ́ bí ìyá tó bí Sámúẹ́lì. Nígbà tí ròbìnújẹ́ rẹ̀ wọlé wá, tọkàn rẹ̀ dàrú pé kí ló dé, Olúwa, ìwọ ọmọ fẹ́ sunkún sí. Ọjọ́ yẹn ló torí tiẹ̀ ṣe o. So rántí pé ó ti ń sunkún lọ́dọ̀ Élì tipẹ́, ṣùgbọ́n Élì ò rí ọ̀rọ̀ rẹ̀ yanjú. Ṣùgbọ́n ọjọ́ tí Ọlọ́run ló ń dé ní ọjọ́ tó ń fún rẹ̀ mọ̀ pé ha, èmi ní ń gbára mi. Ìwọ náà gbára lọ́wọ́ ìdí, ó gbára ẹ kó lọ́wọ́ ojú kan. Wákàtí àdúrà yìí yóò ṣiṣẹ́ láyé rẹ̀. Ọlọ́run ó dẹ̀ bá ẹni rẹ̀ pàdé. Gbogbo ẹ̀yin ọmọ tó ń sọdá abirùn mọ́ àwọn òbí wọn lọ́wọ́ ní wákàtí àdúrà yìí, ọ̀run ó gbà yín lórúkọ Jésù. Mo lè gbàdúrà pé gbogbo ìyè, ìdùnnú, ìgbéga yóò wọnú ayé yín. Yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Tá a bá májẹ̀mú Ọlọ́run, a lè mọ̀ bá ṣe gbàdúrà. Tá a bá májẹ̀mú Ọlọ́run, a lè gbàdúrà kó gbà. Tá a bá májẹ̀mú Ọlọ́run, a lè rí ojú rere rẹ̀. Because Ọlọ́run ní májẹ̀mú, ó ní fún àwa èèyàn. Àwọn èèyàn fúnra ẹ̀ mọ́, a máa ń bọ̀ lọ́dá májẹ̀mú pé a ní kọ̀ ẹ́ sílẹ̀, a ní fi ọ́ sílẹ̀ títí láéláé. Wákàtí àdúrà, mi mọ̀ bóyá o ti gbàdúrà láìmọye ìgbà tó dàbí ẹni pé ó gbà. Ṣùgbọ́n wákàtí àdúrà ti dé, tádùrà rẹ̀ ó gbà. Ìrànlọ́wọ́ ó dìde fún ọ. Agbára Ọlọ́run ó wọlé tọ̀ ẹ́. Ògo Ọlọ́run ó wọlé tọ̀ ẹ́. Wákàtí àdúrà. Tẹ́wọ́ ẹ, gbogbo nǹkan ti gbàdá lọ́wọ́ rẹ, ọ̀run gbà padà lórúkọ Jésù. Ọ̀tá ló gbà padà, àjẹ́ ló gbà padà, oṣó ló gbà padà, èmèrè tó gbà padà, gbogbo nǹkan ti gbà padà lọ́wọ́, tó ti gbàdá lọ́wọ́ ẹ, ọ̀run ó gbà padà fún lórúkọ Jésù. Kí náà ti gbà lọ́ rẹ? Kí náà ti fi ẹ̀tàn gbà lọ? Kí ni ọ̀tá ti fi agbára rẹ̀ gbà lọ? Kí ni èṣù fagbára rẹ̀ gbà lọ? Ó yá, lọ gbà padà lórúkọ Jésù. Wákàtí àdúrà, níbi a ti máa ń gba iyì, tá a ti máa ń gba ìdùnnú, tá a ti máa ń gba ìgbéga, tá a ti máa ń gba àṣeyọrí. Ó mọ̀ pé ọ̀la rẹ lè dára. Mo fẹ́ kó o jọ́ ẹ̀mí nínú àdúrà, kó o dẹ̀ wo ojú Ọlọ́run. Ọ̀la rẹ ó dára o. Èní rẹ gan, ilé ò tí ì sùn, o sì lè jánà. Ó jánà lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 15. Ojú mi gbé sókè sí Olúwa láéláé. Ojú mi gbé sókè sí Olúwa láéláé, nítorí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọn náà. Àwọn wo ni ayé ti gbé sí ọ lẹ́sẹ̀? Àdúrà ló gbà rẹ o. Àwọn wo ni ọ̀tá ti gbé sí ọ lẹ́sẹ̀? Àdúrà ló gbà rẹ o. Àwọn wo ni ẹ̀mí òkun ti gbé sí ọ lẹ́sẹ̀? Àdúrà ló gbà rẹ o. Àwọn wo ni wọ́n ti gbé sí iṣẹ́ rẹ? Kí náà pè láwọn? Nítorí fi máa ń mú nǹkan ni. Wọ́n á sọ sínú odò báyìí, wọ́n á lè fi kó nǹkan. Wọ́n á sọ sáyé èèyàn báyìí, ayé èèyàn ò ní lójúmọ́. Gbogbo àwọn tí ọ̀tá ti sọ sílẹ̀ nítorí ẹ, takùtàn ti dẹ́lẹ̀ nítorí ẹ, àwọn ọmọ wọn ni ó mú lórúkọ Jésù. Kò ní mú ọ o. Ó débi ayọ̀ ẹ o. Ó ní ẹ wo ẹsẹ̀ 16, yí padà sí mi. So o ti gbàrú àdúrà rẹ rí? Olúwa yí padà sí mi. Ìyẹn ni pé dáhùn sí ẹ̀bẹ̀ mi, yí padà sí mi, dáhùn sí ìbéèrè mi, yí padà sí mi, kí o sì ṣàánú fún mi. So mọ̀ pé o nílò àánú. Àánú ló lè borí gbogbo ogun tó ń jọ yìí o. Àánú ló lè mú àdúrà rẹ gbà o. Àánú ló lè sọ àdúrà rẹ di ayọ̀ àtòkìkí. Nítorí tí mo di òfo, mo sì di olùpọ́njú, mo di òfo, mo di olùpọ́njú. Gbogbo ọwọ́ ìpọ́njú, agbára ìpọ́njú, àṣẹ ìpọ́njú, ọ̀rọ̀ ìpọ́njú tó ń sọ sáyé ẹ lónìí, Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Dáfídì ló ń sọ̀rọ̀ yìí. Ó mọ̀ pé òun ti dòfo, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n ti gbayọ̀ rẹ̀, wọ́n ti gbàdúnú ẹ̀, wọ́n ti gbàgbéga ẹ̀, wọ́n ti gba ìlérí rẹ̀, wọ́n ti gbẹ̀tọ́ rẹ̀. Gbogbo nǹkan tó ti wá gbà lọ yìí, òun ló ṣe wá ń ké pe Olúwa pé, Olúwa jọ̀ọ́ rántí mi. Ó sọ fún rẹ̀ pé òun ti dòfo. Ẹlòmíì wọ́n gbaṣọ lọ́wọ́ ara rẹ̀, yóò máa pákéjì rẹ̀ káàkiri. Nǹkan ti tán, kò sí nǹkan kan mọ́, nǹkan ti dàrú, ṣùgbọ́n yóò sì mọ pákéjì rẹ̀. Bọ̀ Dáfídì ò tú rẹ̀ fọlọ́run pé Olúwa, mo ti dòfo o. Kì í ṣòfò nìkan o, mo ti di olùpọ́njú o. Wá gbà mí o, wá gbà mí o, yà mí lẹ́nu o, ṣàánú fún mi o, gbé mi lórí sókè o. Ó ní iṣẹ́ àyà mi sì di púpọ̀, mú mi jáde nínú ìpọ́njú. Orí, mú mi jáde nínú ìpọ́njú. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìpọ́njú, tọmọ yín wà nínú ìpọ́njú, lórúkọ Jésù, ẹ já dànù kúrò nínú ìpọ́njú, ẹ bọ́ lọ́wọ́ ìpọ́njú. Ọwọ́ Ọlọ́run tí máa ń gba ní kúrò nínú ìpọ́njú yóò bà lé yín. Irú ìpọ́njú wo láyé fi ń pọ́n ọ lójú? Irú ogun láyé fi ń pọ́n ọ lójú? Wákàtí àdúrà yìí, àdúrà rẹ ó gbà, Á wà pọ̀njú tì, a ní rí ìpọ́njú mọ́nú ayé rẹ. Olúwa ṣàánú fún ẹ, yóò mú ìpọ́njú, yóò mú dágbére nínú ayé ẹ. Wo ẹsẹ̀ 18, wo ìpọ́njú mi àti ìrora mi. Ìwọ náà tú ọkàn rẹ payá ní wákàtí àdúrà yìí. Fi ara rẹ hàn fún Ọlọ́run, jẹ́ kọ́lọ́run ó mọ̀ ẹ́. Àwọn èèyàn mọ̀ ẹ́, ìwọ fara rẹ hàn, jẹ́ kọ́lọ́run ó mọ̀ ẹ́, jẹ́ kán rí ọ bó o ṣe rí, jẹ́ Ọlọ́run ó rí ọ bó o ṣe rí. Túra rẹ fọlọ́run, má sọ pé Ọlọ́run mọ gbogbo nǹkan. Bọ́lọ́run bá mọ gbogbo nǹkan, sọ fẹnu ẹ sọ fọlọ́run. Bí Dáfídì ń fẹnu ẹ sọ fọlọ́run bí wo tó wá ṣẹlẹ̀, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ̀ṣẹ̀ ìjádùá ọgbà, ẹ̀ṣẹ̀ ìjárídà àdúrà, ẹ̀ṣẹ̀ ọmọ ń jẹ́ kí àdúrà jẹ́ àgbànù. Ó tún wá rántí pé kọ́lọ́run ó dárí ẹ̀ṣẹ̀ jùn. Wo àwọn ọ̀tá mi, wọ́n sá pọ̀, wọ́n sì kórìíra mi ní ìríra ìkà. Wọ́n kórìíra mi ní ìríra ìkà. Àwọn ọ̀tá mi pọ̀. Kí ló tó ta rẹ̀ pọ̀? Kí ló dé tó àwọn ọ̀tá fi dìde sí? Torí ògo ẹ̀ náà ni o. Torí ògo ni o. Ó rògo ẹ̀ lò. Ìrànlọ́wọ́ dìde fún ọ. Torí ògo ni o. Nítorí ògo. Ntójú ọmọ ológo mọ rí mọ́ ń pọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ológo sán lè gbàdúrà. Bí Dáfídì ṣe ń gbàdúrà yìí, ó ní pa ọkàn mi mọ́, mọ́ sì jẹ́ kán mọ́kàn mi, mọ́ sì jẹ́ kán pa mí, mọ́ jẹ́ jọ́ pa ìyàwó, mọ́ jẹ́ pọ̀ ọmọ mi. Pa ọkàn mi mọ́ kí o sì gbà mí, má sì jẹ́ kí ojú kí ó tì mí, nítorí mo gbẹ́kẹ̀lé ọ. Ǹjẹ́ gbẹ́kẹ̀lé rẹ wà nú Ọlọ́run? Iṣẹ́ ìṣẹ́nu èèyàn ló fi gbẹ́kẹ̀lé ẹ sí. Inú ọba ayé, inú àwọn olóṣèlú, inú ẹ̀gbọ́n rẹ, inú ẹnìkan. Tó bá fi gbẹ́kẹ̀lé inú èèyàn, o lè mọ́ ra àyàrá yọ ọ. Ìgbẹ́kẹ̀lé inú Ọlọ́run, onímọ̀ ń dára, onímọ̀ ń gbani, onímọ̀ ń yọni, onímọ̀ ń tó jẹ, onímọ̀ ń tó ti mọ̀ ń ṣẹ́kù. Bẹ́ẹ̀ nìkan bá ṣe ọ lóore, oore máa ń tán o. Bọ̀tọ̀ oore Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run kì í tán. Bó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, làdúrà rẹ ó fi gbà o. Tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, wákàtí àdúrà yóò fi ṣe láyé oṣù gbẹ́kẹ̀lé. Báwo náà ṣe ń gbẹ́kẹ̀lé Ọlọ́run? Fara rẹ mọ́ pé ìwọ nìkan ló lè ṣe. Màá dúró tó fi ṣe, ó dẹ̀ ti ṣe, yóò ṣe tiẹ̀ láṣẹ pé jẹ́ kí ìwọ òtítọ́ àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí mo dúró tì ọ́. Ò ti rí sí wọ́n lè sọ bẹ́ẹ̀ fọlọ́run? Níbi iṣẹ́ rẹ sọ dúró tọlọ́run, níbi òwò rẹ sọ dúró tọlọ́run, nínú ìpè rẹ sọ dúró tọlọ́run, nínú tó dáwọ́lé sọ dúró tọlọ́run, nínú fámìlì inú ilé rẹ gan tiwọ́ àtìyàwó ẹsẹ̀ dúró tọlọ́run. Àbẹ́ ǹdọ́gbọ́n sí, àbẹ́ tún lọ́lọ́ mìíràn ń kọ̀rọ̀, àbí ẹ̀kan mú un lámùlùmọ́lá ni. Sọlọ́run ò tó fún láti gbà yín. Wò Dáfídì, ó wá sábẹ́ ẹni tó lè gbà á. Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà lọ ń sábà wòlíì lẹ́nìí. Wọn ò sábọ́ lọ́run tó pe wòlíì. Wọ́n máa ń lọ sábà ìpè, wọn ò sábọ́ lọ́run tó fìpè yẹn sílẹ̀. Wọ́n máa ń sábà ẹ̀bùn, wọn ò lọ sábọ́ Ọlọ́run tó fún èèyàn lẹ́bùn. Wọ́n máa ń lọ sábà àwọn ènìyàn ọlọ́lá, olówó, àwọn olókìkí. But wọ́n ti kọ Ọlọ́run sílẹ̀, wọ́n ti gbàgbé Ọlọ́run. Wẹ́sẹ̀ 22, ra Ísírẹ́lì padà. Ta ní Ísírẹ́lì? Ìwọ ní Ísírẹ́lì náà. Olúwa rà mí padà lọ́wọ́ ikú. Ọdún títí ń parí lọ o. Irú oṣù náà wọ́n pè lóṣù bàbá bá o. Ibi ò ní kàn ọ́ lórúkọ Jésù. Ibi ò ní délẹ̀ lórúkọ Jésù. Àbó òrí ó ní ra ọkàn mi padà. Ìwọ náà lè sọ pé kọ́lọ́run ra ọkàn padà o, kó ra ẹ̀mí ẹ̀ padà, kó ra àgọ́ ara padà. Ò gbọ́dọ̀ ní stroke, ìjì ọ̀gbọ́dọ̀ jọ, atẹ́gùn ibi ọ̀gbọ́dọ̀ fẹ́ sí ọ, ọfọ̀ ọ̀tọ̀ ọ̀gbọ́dọ̀ bọ́. Wákàtí àdúrà, àánú gbọ́dọ̀ sọ lórí tiẹ̀ náà o. Ó ní ra ọkàn mi, ra ọkàn Ísírẹ́lì padà. Ìwọ ní Ísírẹ́lì náà, ìwọ lọmọ Ọlọ́run náà, ìwọ lẹni náà tí Olúwa fẹ́ gbà, tó fẹ́ ra ọkàn padà, tí ò ní jẹ́ kó rí ikú re, tí ò ní jẹ́ kó l'accident, kò ní jẹ́ kó ṣìrìn, kò ní jẹ́ kó jí ọ gbé, ó ní bọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run, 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 kúrò nínú iṣẹ́ rẹ gbogbo. Ọlọ́run kúrò. Bó bá wọn tó sọ bí, ó ń sọ nípa agbára rẹ̀, ó ń sọ nípa ògo rẹ̀, ó ń sọ nípa ayé rẹ̀, ó ń sọ nípa ìgbédìde rẹ̀. Orí 27 ẹsẹ̀ kìíní, orí 27, orin Dáfídì orí 27 ẹsẹ̀ kìíní, 27 ẹsẹ̀ kìíní. Olúwa ní ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi ó bẹ̀rù? Ta ni èmi ó bẹ̀rù? Olúwa ní agbára ẹ̀mí mi, àyà ta ni ó fò mí? Má bẹ̀rù àwọn ìkà mọ́, ẹ̀rù Ọlọ́run ni ọba. Má bẹ̀rù àwọn àjẹ́ mọ́, ẹ̀rù Ọlọ́run ni ọba. Má bẹ̀rù oṣó mọ́, má bẹ̀rù àwọn ọ̀tá mọ́. Àgbọ̀n rẹ tàbábúrò rẹ tó ń gbógun tì ọ́, má bẹ̀rù wọn mọ́. Bẹ̀rù Ọlọ́run, ó lè ráyè já náà, ó lè ráyè dá àyè rẹ. Ó ní àyà ta ni ó fò mí? Nígbà tí àwọn èèyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Ọ̀tá rẹ̀ ó ṣubú lórúkọ Jésù. Ntòkù kọ́dún ó parí, ayọ̀ lọ́mọ rí.
Gbogbo ọ̀tá rẹ̀ ó máa rí bànújẹ́. Ọlọ́run ó fi idà, yóò fi ṣá àwọn ọ̀tá rẹ̀ pa. Gbogbo ẹni tó ń yọ lẹ́nu, tó ń yọ ọmọ rẹ lẹ́nu, tó ń yọ ògo rẹ lẹ́nu, ọwọ́ Ọlọ́run ó gbámú lórúkọ Jésù. Ọlọ́run ó bì wọ́n ṣubú. Ọlọ́run ó jẹ́ káwọn ọ̀tá rẹ̀ kọsẹ̀. Gbogbo bí ọ̀tá rẹ̀ rìn dé, níbi wọ́n ti wọ̀ dé, níbi wọ́n ti sáré dé, wọ́n ó ṣubú lulẹ̀. Níbi wọ́n ti mórúkọ ẹ kiri, wọ́n ó ṣubú lulẹ̀. Níbi wọ́n ti mẹ́jọ ẹ kiri, wọ́n ó ṣubú lulẹ̀. Níbi wọ́n ti ń sọ pé àwọn fẹ́ pàṣẹ ìnira sáyẹ, àwọn fẹ́ bògo ẹ jẹ́, wọ́n ó ṣubú lulẹ̀. Níbi wọ́n ti ń sọ pé àwọn gbẹ̀mú togotogo, ọ̀tá rẹ̀ ó ṣubú lulẹ̀. Ọ̀tá rẹ̀ ó ṣubú lulẹ̀. Sọpọ́tà mi ó ṣubú lulẹ̀. Ọ̀tọ̀ ọmọ rẹ̀ ó ṣubú lulẹ̀. Ọ̀tọ̀ ọkọ rẹ̀ ó ṣubú lulẹ̀. Ọ̀tọ̀ ìyàwó ó ṣubú lulẹ̀. Gbogbo ẹni tí ń fẹ́ ṣubú ẹ, àwọn náà ó ṣubú. Wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Ọ̀tá rẹ̀ ó kọsẹ̀, ó ṣubú. Àlàáfíà fún yín.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́. Owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.